Bismillahi arrahman arrahim. Alhamdulillahi gafiri dhanbi liman qala la ilaha illallah.
La ilaha illallah.
Wa qabili tawbi liman qala la ilaha illallah.
La ilaha illallah.
Shadid al-iqabi ala man lam yakul la ilaha illallah.
La ilaha illallah.
Allahumma salli wa sallim wa barik ala sayyidi wa habibi wa tabibi qalbi wa ruhi wa jasadi sayyidina Muhammadi.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ tí yòǹbó ànábì mọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ tí yòǹbó ànábì mọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Bika astajiru.
Bika astajiru.
Oya.
Wa man yujiru siwaka.
Dáhùn.
Fa'ajir da'ifa yahtami bihimaka.
Inni.
Inni da'ifun asta'inu ala qawi.
Ẹni bá yòǹbó ànábì ò ní ṣòfò.
Dhanbi wa ma'siyati bi ba'di quwaka.
Ẹ tí yòǹbó ẹ̀ dáadáa.
Azinabtu ya Rabbi.
Ẹ. Kọ́ dátì ní ìbòlòbò.
Ma la hami
Gàfìrín ìlàkà. Duniyaya.
Dunyaya garratni wa fuka shaddani.
Bẹ́ẹ̀ni.
Ma hilati
Fi hadhihi awzaka. Jalè.
Law anna qalbi shakka lam yakun mu'mina.
Bí kẹrìmì.
Bikarimi afuika ma gawa wa hasaka.
Bẹ́ẹ̀ni.
Bikarimi afuika ma gawa wa hasaka.
A dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ṣé ẹ farabalẹ̀ fún mi torí Ọlọ́run?
Alhamdulillah.
Alága, àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ wọ́n ń bẹ ń jòkó. Àwa tá a fẹ́ sọ̀rọ̀ à ń bẹ ń jòkó. Àmọ́ àtàwa àtẹ̀yìn ojú jọ ń kẹ́ gbogbo wa, Ọlọ́run ò sì lọ bìkan.
Law anna qalbi shakka lam yakun mu'mina.
Mo ní adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ tí ì tún dúpẹ́ dáadáa.
Alhamdulillah.
Pọtílò ó yẹ kẹ́ ẹ lè dúpẹ́. Àmọ́ ìdí ọpẹ́ ni pé alladhi khalaqa fasawwa. Ọmọ yìí bá mú tírà mi bó ló wí jàre.
Law anna qalbi shakka lam yakun mu'mina.
Mo ní ó tó ọpẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá bí wípé ọpẹ́ kí ni? Ọba tó dá kó wá wa, ó sì dọ́gba wa. Kí ló wá fi dọ́gba wa o? Torí owó àní bákan náà, ọlá àní bákan náà, ìwà àní bákan náà, kódà orí ibú àní bákan náà, àmọ́ ikú yóò kárí kó wá wa.
Law anna
Wọ́n sọ wọlé mọ́tà.
Wasawa al-mauta bayna al-khaliqi turran.
Yọwọ́ kò lápò.
Wasawa al-mauta bayna al-khaliqi turran.
Wàkúlù.
Wa kullu ra'in lil-fana'i.
Bẹ́ẹ̀ni.
Wa kullu ra'in lil-fana'i.
Ẹni bá yóò ń bọ̀ nẹ́bí òní sunkún.
Sallallahu alayhi wa sallam.
Mo fẹ́ kójú agbo yìí ó farabalẹ̀ ní ibi tí ń lọ òjìnà. Bàbá Imam, adúpẹ́ fọ́lọ́hun.
Alhamdulillah.
Ọba tí ó fìtínà yín, àwa ò tó fìtínà yín, a tó da ìjọba yín láàmú. Torí èyí tí ń bẹ lórí mi yìí, èyí ṣe pé bìkan ni mo ti jẹ imam.
Ṣùgbọ́n bí tí mo ti kéwú, ó ti dá báwọn náà, nílò tó báwọn gan. Ṣùgbọ́n bí tí mo ti kéwú, ìmáàmù ló kọ́ mi. Chelsea gbóòótọ́, gbogbo ohun tí ìmáàmù bá ti kún, kódà kó jẹ́ ọmọ bíbí inú mi, mo gbọ́dọ̀ pọ́nlé. Kódà kó má ní àpọ́nlé náà lọ́dọ̀ mi. Bàbá ìmáàmù tí yín wá di púpọ̀ níwájú mi, àtẹ̀yìn àtàwọn kájọgbọ́lá yín, aburú ò ní ṣe yín.
Àmín.
Mo fi yín kí àwọn àfà, bàbá wa Pàkó yìí, bàbá wa Adédìbú Òtú, ṣé mo gbà? Mo gbà báwọn. Tí wọ́n bá mọ ẹni tí wọ́n pè ní Adédìbú Òtú, ó mọ yẹn nínú. Ẹ ní wọlá yín lọ́wọ́lọ́wọ́.
Àmín.
Ẹ dákun torí Ọlọ́run, torí ọjọ́ tó lọ, ẹ jẹ́ n tètè jálẹ̀ kí n lè tẹ́ àwọn ọmọ òkú lọ́rùn. Sàwálímọ́tà.
Wàsàwálímọ́tà bayna al-khalqi turran.
Mo kí alága àti àwọn ìjọba yín, ẹ ní wọlá yín lọ́wọ́lọ́wọ́.
Wa kulluhum
Ààrẹ ni tí ó ṣàmìnà fún wọn.
Rahinun lil-fana'i.
Àwọn tó ní kí n wá sọ̀rọ̀ láàrin ìjókòó yìí, èmi èsì sọ̀rọ̀ dálẹ̀. Ó lè wò mí pé mo kéré, sórí dèdè yìí tèmi ṣe yìí, ó ti di iṣẹ́. Ọ́fíìsì mo wà báyìí. Mo lè kú òun bí o, kí n bọ́ sójú títì kó lákọ mọ́ mi lérí o, Abdullahi kò kàn mí, Àkànbí kò kàn mí. Àmọ́ sórí bí mo ti dúró yìí, tọ́lọ́hun ti kún. Ìní Abdullahi. Ìjọ tí wọ́n sọ mí lóko, wọ́n ní ẹrú Ọlọ́run la sọ. Sórí ohun tí wọ́n bá sì ti fọ Ọlọ́run kún, kì í ṣẹgbẹ́ baba ńlá baba rẹ̀. Lọ gbà báwọn. Wàsàwà.
Wàsàwà al-mauta bayna al-khalqi turran.
Ẹni bá yóò bọ́ ànábì òní ṣòfò.
Wa kulluhum rahinun lil-fana'i.
Bẹ́ẹ̀ni.
Wa kulluhum rahinun lil-fana'i.
Ojú àgbo yìí, ṣẹ́rọ ojú àgbo yìí, àwọn èèyàn ńláńláńláńláńlá pọ̀. Àmọ́ ẹ yá fìmí fọlọ́run fún ànábì. Àfojúdi kọ́, ìfẹ́ tọ́là. Torí bí mo ti wà yìí, ń tún lọlé bàbá Pàkó yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ìsìn ní sunlẹ̀ yìí, Abẹ́òkúta nílọ̀sùn. Tó bá ń tẹ̀lé mi lórí atẹ́gùn, ó bà bẹ́ẹ̀. Wàsàwà al-mauta.
Wàsàwà al-mauta bayna al-khalqi turran.
Ẹ̀mí rẹ̀ ogun.
Wa kulluhum rahinun lil-fana'i.
Wọ́n fún yín.
Wa kulluhum rahinun lil-fana'i.
Àsàlátù fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yóò fún yín. Bàbá, mo kí ẹ̀yin ọmọ òkú. Ẹ pẹ̀lẹ́ ohun tó sọnù lọ́wọ́ yín tẹ̀ ní rí e mọ́tálìkì àmọ́ Ọlọ́run èdè. Ọ̀rọ̀ yín kọ́ ni mo wá sọ lónìí. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ tí yòǹbó Ànábì mọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà wa, àwọn òbí wa, àwọn olóore wa, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọ̀rọ̀ mi ò ní jágùn. Ọjọ́ lọ, ọmọ alájàdà. Kí lẹ pé? Ẹ má jẹ́ máa sọ̀rọ̀ dálẹ̀, wàsà wálé mọ́tà.
Wàsàwálé mọ́tà. Bayna al-khalqi turran.
Ó kù ṣẹ́jú 3.
Wa kulluhum rahinun lil-fana'i.
Ọ̀rọ̀ mi ò ní pẹ́.
Wa kulluhum rahinun lil-fana'i.
Bàbá Imam, alága, ẹ wo bí àti gbogbo jàmáà tí ń bẹ ń bí. Olówó kan tó níláárí tààrà, òun ló fẹ́ kú. Ó wá sọ fáwọn ọmọ rẹ̀, ó ní ẹ̀yin ọmọ mi, wá sí náà mo bẹ̀rẹ̀ wọn o. Tí n bá ti kú, ẹgbẹ́ ṣéwù lágbájá ni ẹ lọ sinmi sí, torí pé kò fẹ́ jìyà. Ó fẹ́ da lúrú rẹ̀ pọ̀ má ṣàpà. Lẹ́yìn tẹ̀ níwà tẹ̀ ń bẹ lọ́hùn pé ìjọ tẹ̀ bá kú kẹrí àáfàá rẹ̀ sí yín. Dákun o, tá a bá ṣàdúrà fún ọ, tá a sin ọ, ṣé Ọlọ́run ṣó wá gọ̀? Bàbá yìí ti bẹ̀rẹ̀ wá sí o. Ọmọ alájà ó wá kú lóòótọ́, wọ́n wá lọ sí sẹ́gbẹ̀ẹ́ ṣéwù. Ìgbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, ilẹ̀ kọ́, ilẹ̀ pọ̀. Bàbá imam, ẹ dákun torí Ọlọ́run, ẹ fún wọn lákàá nọ́mbà ọmọ yìí.
Wàsàwálì mọ́tà.
Ẹ má rìn yẹn sí mi mọ́ báyìí.
Bayna al-khalqi turran.
Ẹ̀hẹ́n.
Wa kulluhum rahinun lil-fana'i.
Ọmọ alájà.
وكلهم رهائن للفناء.
Ẹni bá yóò bá ànábì òní sunkún.
صلى الله عليه وسلم.
Bàbá ilẹ̀ pọ̀. Ah, wọ́n ní "Mm-mm." Ẹgbẹ́ ọwọ́ tún ta sí sí ni wọ́n tún sí sẹ́gbẹ́ ọwọ́ òsì. Ìgbà tí ó tún dijọ́ kejì, adákùn torí Ọlọ́run, ilẹ̀ tún kọ́. Ó wá di ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún sin síwájú, ilẹ̀ tún wá kọ́. Ìgbà tí ilẹ̀ wá kọ́, ọmọ rẹ̀ ní á ẹ̀sìn yìí tó gẹ́. Ó wá sùn. Ìgbà tí ó sùn, ó wá lálàá ṣéwù tí wọ́n sin sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó wá ní wá sórí bàbá rẹ̀ kò kúure. Bàbá rẹ̀ kódà bí wọ́n bá sin sẹ́gbẹ̀ẹ́ Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
yóò jìyà. Ó wá ní ah ah, kí ni bàbá mi ṣe? Ìwà wo níbẹ̀ lọ́wọ́ rẹ̀? Ó ní bàbá rẹ̀ ní ìwà márùn-ún. Ọmọ alájà, ṣó farabalẹ̀ fún mi torí Ọlọ́run? Torí ẹ jẹ́ ń sọ fún yín, ìlú yìí Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
آمين.
Bàbá imam, kí n tó ka ìwà márààrún, ṣe rí ògo tó bá ti dìde nínú ìlú yìí, lọ gbà pé ògo rẹ náà ni. Kì í sọmọ ìlú yìí nìkan ní bẹ́ẹ̀ bí o, àmọ́ wà sí tẹ́ kọ́kọ́ mú lọlé. Bàbá imam, Ìlẹ́sàn ibo ló wà? Ẹ dá mi lóhùn. Ìbísẹ̀ ńkọ́? Ìwòye ńkọ́? Ó tún ju gbogbo wọn lọ. Ṣe rí ògo tó bá ti dìde nínú ìlú yìí, tí wọ́n bá ti lè fi òtún kún, lọ gbà pé ògo rẹ ni. Sórí àníjẹ́ ó dìde, ìwọ ní ò ní rí nẹwọ́ sí nínú àwọn ọmọ rẹ̀. Ọmọ yìí dáhùn.
وسوى الموت بين الخلق ترى.
Ìfẹ́ fẹ́ lójú púpọ̀.
وكلهم رهائن للفناء.
Ẹni bá yóò bọ́ ànábì ò ní sunkún.
وكلهم رهائن للفناء.
Bàbá imam, ó ní bàbá rẹ ó ní ìwà márùn-ún, ó ní ìwà márùn-ún lọ́wọ́. Ẹ sì tún jẹ́ ń wí kan sí i. Ṣé rí bí mo ti wà yìí, àtìyá mi àti bàbá mi ìlú yìí ni. Bẹ́ẹ̀ ni, ìyá mi Ìbísẹ̀, ọmọ jagun káyé, bàbá mi ọmọ jagun ojú ọjà, àbí bẹ́ẹ̀ kọ́, nílẹ̀sàn, àbí àwọn méjèèjì wọ́n wá gbé níwòyè, Ìwòyè ló ti tọ́ mi dàgbà. Àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn ni mo fi wọ̀lú yìí. Wá gbọ́, àáfàá lú ilé mi ń ṣe, èmi ẹ̀ ṣàfà ẹgbẹ́. Ẹ tún gbọ́ dáadáa lónìí. Àáfàá lú yìí àti gbogbo ayé lèmi ń ṣe. Tó bá jẹ́ pé ẹ bá ń fi ẹgbẹ́ ṣe, ẹ jẹ́ ń sọ fún yín lónìí, Islam ju gbogbo ẹgbẹ́ lọ. Ìhun tí wọ́n bá sì ti dákọ̀ Islam sí, dandan ni ó ti di tèmi báwọn. Olórí ibú nìkan ni ilé bá ṣe, gbogbo olórí ire ìlú yìí pátá ni mò ń bá ṣe. Wàsàwálì mọ́tà.
وسوى الموت بين الخلق ترى.
Ẹni bá yóò bá ànẹ́bí òní ṣòfò.
وكلهم رهائن للفناء.
Torí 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 ẹ wo bí, torí Ọlọ́run pọ̀tí ló dà. Ẹ wo bí ṣe gbọ́, á mọ̀ pé ìyẹn ní nǹkan níjọ́ tó bá lò ó. Ṣe sì gbọ́, ṣe rí ìyà nínú ìyà tí ń jẹ ìlú yìí, tẹnu mi gbà á pé ìyà ń jẹ ìlú yìí, òun ni pé orí ọmọ ọlọ́mọ ẹ rí gẹ́gẹ́ bí orí ara yín. Ẹ tí lọ ń pàdé àwọn ọmọ yín nílùú míì pé má wọ̀lú wá o, ó lọ gba búrẹ́dì nílùú òdì kejì, Ọlọ́run má jẹ́ kọ́kadà ó là ọmọlẹ̀. Ọmọ rẹ níláárí òjò kó wá nùlú torí kábàlẹ̀ má jẹ́ ń bí àbí ṣó gbọ́, ìjọ tó bá kùn wá àti ẹnìkan tí wàhálà bá dé ẹ dáràn.
وكلهم رهائن للفناء.
Àsàlátù ala nabiyil karimi.
صلى الله عليه وسلم.
Ọmọ alájà, ibi tí mo ti lọ, ó ní bàbá rẹ ó ní ìwà márùn tí wọ́n bá sin sẹ́gbẹ́ ànẹ́bì yóò jìyà. Ọlọ́run àtẹ̀yìn àtẹ̀mí má jẹ́ akó sínú ìwà márùn tí mo fẹ́ kà yọ.
آمين.
Alága, ìwà àkọ́kọ́ tó ṣe déédéé ọ̀rọ̀ ànẹ́bì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọ̀nẹ́rẹ́bù Alábí àbí ṣé mo gbà á? Ah, ṣàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Alága, mo fẹ́ da fírì rẹ̀ nínú o.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀yà kéwú man.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها.
Ọmọ yìí.
وما ربك بظلام للعبيد.
Wà máa rabbuka.
بظلام للعبيد.
Bàbá imam, tí bá ti tú àyà yìí, ẹ yọ̀ǹda mi báwọn.
من عمل صالحا فلنفسه.
Alága, ẹ wo bí ọba tó ní gbogbo wa, ó ní èyíkéyìí nínú yín tó bá lè gbìyànjú tó ṣe dáadáa, lindam sihi, kò sẹ́ni tó ṣe fún, ara rẹ̀ ló ṣe fún. Wàmán.
ومن أساء.
Sọwárí tó bá ní wèrè tó ń bẹ ní yàrá, tó ń fìtínà ara Kaduna, tó ń gbá tébù níkó, tẹni tí ń bẹ nílùú èbó tí ń ya wèrè, tó ń kan ògiri lágẹ̀nẹ́ báyìí, tẹni tí ń bẹ lẹ́kọ̀ọ́ tí wọ́n ń lé kúrò níbi iṣẹ́, tó ní lágbájá kò ní sun ayé lónìí tí ó sì sun lóòótọ́, ah, falnafsihi.
ومن أساء فعليها.
Ń bọ̀ wá.
وما ربك بظلام للعبيد.
Tó bá ṣe tó mú jẹ́ tó jìyà, Ọlọ́run ṣàbòsí ni, Ọlọ́run ò sì ní ṣàbòsí. Ẹ wá jẹ́ ń dájà máa lóhùn. Ọmọ alájà, ẹ bí mi pé kí làkọ́kọ́ wà tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ bí mi àkọ́kọ́, kọ́sùwàtò kọlì. Ó ní bàbá rẹ bí wọ́n bá sin sẹ́gbẹ̀ẹ́ ànẹ́bì yóò jìyà. Ó ní kí ló ní? Kọ́sùwàtò kọlì, ọkàn rẹ ti le jù. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bí tọkàn yín le, wọ́n fọlọ́ bí ọ́, wọ́n fànẹ́bì bí ọ́, wọ́n ní wọ́n fi ìyá rẹ bí ọ́. Ó ní rárá, àfi kí n ṣe tinú mi pẹ̀lú ògo Ọlọ́run tiẹ̀ ó bàjẹ́.
من عمل صالحا فلنفسه.
Wọ́n ní ẹ jẹ́ á parí ìjà yìí. Ó ní iwájú Ọlọ́run láti lọ parí ẹ̀, ó jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run.
ومن أساء فعليها.
Alága, gbogbo ẹni tí bẹ́ẹ̀ bí tẹ́ bá fẹ́ kúre, tẹ̀sí fẹ́ dìde lẹ́yìn Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ nu yín ó máa rọ̀ o. Wọ́n ti wá mọ̀, wọ́n ní sẹ́rí lágbájá, inú rẹ̀ lé o, ẹ má bàa dòwò pọ̀ o, torí pé òun dáyé ṣe o bẹ́gbẹ́ mu. Inú rẹ̀ le débi wípé ìyàwó rẹ̀ oyún oṣù 7 ó sì gbá nípa praise ló ti lọ lajú. Ìyàwó rẹ̀ tún wá ń bò ọ́ láṣìírí. Ó lóun ṣubú ni. Ó mọ̀, Ọlọ́run mọ̀ pé ò ṣubú, ọ̀sán mọ̀ pé ò ṣubú. Ìwọ olórí ibú, onínú líle, ọlọ́kàn líle ló gbá ń pa. Ó tún wá bò ẹ́ láṣìírí. Tó bá bò ẹ́ láṣìírí títí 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 tí tó bá déwájú Ọlọ́run, ó jìyà.
من عمل صالحا فلنفسه.
Ẹni báyìí ò bá ànábì ò ní sunkún.
ومن أساء فعليها.
Ọmọ yìí.
وما ربك بظلام للعبيد.
Wà máa.
وما ربك بظلام للعبيد.
Wọ́n ti lọ, ó kù ṣẹ́jú 2. Alága, ìwà àkọ́kọ́ nìní ọlọ́kàn líle, tàpásálì jẹ́ náà kìí ṣe tiẹ̀. Ó ní ẹlẹ́ẹ̀kejì tí bàbá rẹ̀ ní al-israru ila dhunubi al-israru ala zambi. Bàbá rẹ̀ tó bá ṣẹ̀ tó lóun túbá, irọ́ ló pa, yóò tún padà síbẹ̀. Òun lẹ́yìn tó jẹ́ wípé ìjọ tọwọ́ Ọlọ́run bá tẹ̀ ọ́ tó fàṣàn rẹ, ó padà sọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ìjọ tó bá ti tù ọ́ la tán, ó tún bẹ̀rẹ̀ orí ibú rẹ padà nínú. Tó bẹ́ẹ̀ kú bẹ̀, tó bẹ́ẹ̀ túbá, ó jìyà wájú Ọlọ́run.
من عمل صالحا فلنفسه.
Ẹ yòó bọ́ ànẹ́bí.
ومن أساء فعليها.
Ẹ̀mí rẹ̀ ó gùn.
وما ربك بظلام للعبيد.
Wà máa.
وما ربك بظلام للعبيد.
Ọ̀nàlẹ́bù bí ìta ni bí ẹ̀yin obìnrin dèdè ohun tó kúnlẹ̀ ṣe lálẹ́ àná tó ní ìní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣé o mọ̀ pé ó tún ti dáwọ́lé láàárọ̀ yìí, ó padà sílé bàbá rẹ̀. Torí tọkọ rẹ̀ bá pa sórí òní àná, ó pa sórí dáyàrí ẹ̀ṣẹ̀ rẹ̀ ti wá kún, kò ní ráyà gbà á mọ́. Tẹ́ ẹ̀ bá wá gbà, bàbá kan ní máa ṣẹ̀, tó bá ti wá ṣẹ̀ yóò wá lọ gbé Àlùkùránì tẹ̀túbù
تتوب عن الذنوب إذا مردت.
Ò ní yà wèrè. Alága, ṣé mo lè pìtàn yìí?
وترجع للذنوب إذا بريت.
Kì í so. Ẹ ní kú ònípò náà pẹ̀lú ẹ̀sìn.
تتوب
Torí kì í ṣòye láéláé, àmọ́jọ́ tẹ́ bá jalẹ̀, ẹ jalẹ̀ dáadáa.
عن الذنوب
Wọ́n ní fẹ́ pèsè ikú mi ẹ ṣámi náà.
عن الذنوب إذا مردت.
Bàbá yìí tó bá ti ṣẹ̀, ẹ gbọ́, tó bá ti ṣẹ̀, tọ́lọ́run bá ti wá faṣan rẹ̀ tó bẹ̀rẹ̀ àárẹ̀, yóò wá lọ di Alukurani mú báyìí. Ìtí wá ń ṣe Ọlọ́run tí ń bá pa sórí, ìtí ń ṣe Ọlọ́run tí ń bá pa sórí, ó kàn díjọ́ kan ni ó bá tún lọ gbé Alukurani, Alukurani bá jábọ́ lọ́wọ́ ẹ̀. Ó wá fẹ́ hìn padà, kò rí mú. Ó fẹ́ hìn padà, kò rí mú. Ó kàn ń gbọ́ láti sámà ni pé dákẹ́ tẹ̀túbù.
تتوب عن الذنوب إذا مردت.
Ó ní wèrè ni ọ́, wèrè ni ọ́. Ó ní kí ni mo ṣe? Ó ní tẹ̀túbù á ní dùnúbì. Níjọ́ tí Ọlọ́run bá fàṣẹ rẹ, òun ló máa sọ pé Ọlọ́run yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bí ẹni tó jalè tí wọ́n wá mú, wọ́n ti wá nà ẹ̀mí rẹ̀ ti fẹ́ bọ́, yóò ní ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Irọ́ ni, tẹ́ ẹ bá filẹ̀ ẹ̀ẹ̀kan ètò olè yóò tún padà lọ díẹ̀.
وترجع للذنوب إذا بريت.
Ẹni bá yóò bá ẹ̀nẹ́bí ò ní sunkún.
صلى الله عليه وسلم.
Alága, ibi tí mo ti lọ ẹlẹ́ẹ̀kejì, ó wá ní ẹlẹ́ẹ̀kẹta, ìwà tí bàbá rẹ ní tẹ́ fi sí sẹ́gbẹ̀ẹ́ mi tí ilẹ̀ fi kọ́, òun ni kí ni? Fasádù ní ìyà. Gbogbo ẹni tí ń bẹ́ ń bí tẹ̀ lánìyàn dáadáa, ẹni tó ra ọkọ̀ tó gbé wálé, ó sì ń rò pé tí ó bá fi padà sékòó yóò lásìdẹ́ǹtì. Ah, èyí tó da nínú ọmọ rẹ, ó mọ̀ sàárè rẹ̀ báwọn.
من عمل صالحا فلنفسه.
Torí o ti ro ikú ru ọmọ ọlọ́mọ. Èyàn ń kọ́lé lọ́wọ́, oní ọlọ́mọ ajẹ́ kí wọ́n gbé ẹ lọ rí ẹ tì mọ́bẹ̀. Gbogbo ọmọ rẹ pátá, family house ni wọ́n kù sí báwọn.
ومن أساء فعليها.
Èwo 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 ni ha tiẹ̀? Èwo ni ha tiẹ̀? Ìwọ ló ń sọ ni. Ah, ebi gbogbo ayé ní gbọ́n tí ń sọ yìí, tí lè ó bẹ iṣu ní sí, ó mọ iye mílíọ̀nù èèyàn tí ó ti wò ó. Èwo ni ha tiẹ̀? Ṣèbémi ní ń sọ, Ọlọ́run rá níyẹn tí fi ń sọ sọfẹjọ́ rẹ sùn mí ni, èbí wàá bú ọwọ́ rẹ mo fẹnu kà. Ìdí ní sùúrù, ìdí tó sì jẹ́ máa jókòó ṣe wá sí bàbá ìmọ̀, kì í ṣe pé kinní kan. Àwa tá a bá máa sọ̀rọ̀ báyìí, ẹsẹ̀ láti máa ń kú bọ̀. Àwa mọ àwọn tí sì ń fẹ́ wa, wọ́n kéré sáwọn tí ò fẹ́ wa. Bá ti dúró ta wọṣọ gidi yìí, bíi kó ya ni lọ́rùn ẹlòmíì. Fàsádù níyà ní dàílàmú ṣóǹgbọ́, ojoojúmọ́ láàmà tutù sí.
من عمل صالحا فلنفسه.
Ẹni tó bá ṣàmì, ó rí nẹwọ́ sí nínú àwọn ọmọ rẹ̀.
ومن أساء فعليها.
Àbá ìjọba ẹ̀hẹ́.
وما ربك بظلام للعبيد.
Ṣé àfa náà dẹ̀nẹ̀dẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ló pè mí? Ó wá ní àwọn àfa bákan náà ni wọ́n rí ẹnu bàbá rẹ̀ ò gbá. Àfa yìí má jàfà lọ. Èmi àtàwọn bàbá yìí jọ ṣẹgbẹ́, ìgbà ló gbé wa papọ̀. Ọlọ́run fẹ́ kí n lè sọ tán wọn ni. Ẹ wo iye ọdún orí bàbá Akóredé ni, kí ló dé tọ́lọ́run ṣẹ́ wọn kalẹ̀? Ṣèbí torí pé wọ́n béèrè wọn lọ́wọ́ mi ni. Ẹ ní mọ̀ bàlójẹ́.
وما ربك بظلام للعبيد.
Alága, ó ní fasádù ní ìyà. Òun ni kí bí alága ti wà yìí kò máa wá rò ó pé ẹ wá o, àti fún ní iye ọjọ́ o, iye ọjọ́ báyìí ni ó lò, ẹ gbàgbé ẹ̀. Àáké tó bá ké lọ́dún yìí ni ó ké lẹ́ẹ̀mí. Èrò ọ̀tá ò ní í ṣe lórí rẹ̀.
آمين.
Torí ọ̀tá ní máa gba èrò ogún. Irú wa yìí bíi kí wọ́n mọ sàárè wa ni. Sí lọ́ mọ dáadáa sórí ojú ìyá mi ti rí tó. Dèdè ìyá wa takùn láyé ní dèdè ìyá àwọn tí ń bẹ lọ́rùn. Mo sì ti sọ fún ẹ lọ gbàgbé ẹ̀. Bó ṣe owó tẹ́ máa fi jẹun lẹ́ bá lọ́ fi ń ṣoògùn, àwa takùn yìí pẹ̀lú ògo Ọlọ́run á gbẹ̀yìn ìyá wa.
من عمل صالحا فلنفسه.
Ẹ yòǹbó ànẹ́bí.
ومن أساء فعليها.
Bẹ́ẹ̀ mi náà ti kéré mọ̀ yìí, mo mọ sàárè ọmọ mànà. Ẹ dá lóhùn wà má ní.
ومن أساء فعليها.
Alága, mo fẹ́ jálẹ̀. Ó ní ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ wo bí ọmọ alájà tí bàbá rẹ ní tí ò fi lè kúre débi pé yóò sùn re tílẹ̀ fi ń kọ́. Òun ni kí ni? Jùmọ́dọ̀lá àìn.
Ó dájú. Bàbá rẹ̀ dájú. Bàbá rẹ̀ ò láàánú. Ọmọ ọlọ́mọ àfúnlẹ́fàṣẹ̀. Ògo inú ilé wọn, wọn á dá iná sí ayé rẹ̀, ayé rẹ̀ á máa ṣe é fín. Yóò ní òun kọ́ lòun bì, ọmọ ọlọ́mọ ò bá kú. Ọlọ́run jẹ́ orọ́wọ́ nẹ̀ sí kẹnu àmọ́ ní tiẹ̀.
أساء فعليها.
Ẹ ní jayé wá sẹ́yìn.
ربك بظلام للعبيد.
Yóò máa dà sí pẹ̀lú ògo Ọlọ́run.
ربك بظلام للعبيد.
Ó ní jùmúdùlà àìn, ẹ dákun torí Ọlọ́run. Alága, ẹni tó bá ti dájú, ẹ gbàgbé rẹ̀. Tí wọ́n bá sin, tí gbogbo aráyé bá ń ṣàdúrà fún pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run èso ọba àbòsí yóò padà dèpè. Ẹni tí ń bẹ́ ń bí tó dájú, ẹ lọ́ọ́ fi ìwà ọ̀dájú lẹ̀kẹ́ balẹ̀ kú re o. Kú ọmọ ẹ̀, Alhaji Abdulgafar Abdullateef, mo mọ bàbá náà dáadáa púpọ̀. Kódà gbogbo ẹnu ni mo fi sọ, bàbá náà nífẹ̀ẹ́ mi. Torí pé dèédé ibi tí ẹ mú ṣọ́ọ̀bù sí, torí Ọlọ́run ẹ máa dà mí láàmú báwọn bóòlù wí.
وما ربك بظلام للعبيد.
Ìbànújẹ́ ò ní kẹ̀yìn.
ربك بظلام للعبيد.
Bàbá wa Abdulgafar àti ìyá wa Múyìbá, táwọn méjèèjì ń bẹ wájú Ọlọ́run. Ọlọ́run ò bá wa kára sí ìkẹ́ àtìgẹ̀ wọn Ọlọ́run.
آمين.
Wọ́n lá pé wọn ò fìtínà ara ayé níjọ́ tí wọ́n ń bẹ. Ọlọ́run ò wọ́n láyé ẹni tó jẹun lọ́dọ̀ ìyá yín tí ó ní mo filẹ̀ máa mówó lọ. Ah, alága níbọ̀ yìí.
وما ربك بظلام للعبيد.
Alága, ẹ kú múra mi.
وما ربك بظلام للعبيد.
The sole administrator of Ìtẹ̀síwájú local government. Lónìí lónìí, àkọ́bí ọmọ Ìtẹ̀síwájú ní bẹ́ẹ̀ wájú mi yìí. Alága, pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá sọ̀kalẹ̀ eléyìí, èyí tó tún ju bí tẹ́ wà yìí lọ, Ọlọ́run ó fún yín.
من عمل صالحا فلنفسه.
Ọwọ́ rẹ kọ́ láti béèrè, ọwọ́ Ọlọ́run ni ó bá fàámì náà rìn wá lọ́wọ́.
ومن أساء فعليها.
Ẹ wo bí gbogbo àwọn kájọgbọ́lá yín ṣe dìde.
وما ربك بظلام للعبيد.
Ah, ẹ ní mọ̀ bànújẹ́.
وما ربك
Ẹ ṣeun. Ah, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run.
للعبيد.
Alága, ah, ìrìn àpò saṣọ wà má rà búkà.
وما ربك بظلام للعبيد.
Ah, Alájì, Alájì.
وما
Executive chairman.
Ah, sole executive chairman.
للعبيد.
Alihuma na Muhammad.
الله عليه.
Wà má rà búkà.
وما ربك بظلام للعبيد.
Ẹ ṣeun. Ẹ ní mọ̀ bànújẹ́.
وما
Alága, mo yọ̀ǹda yín, ẹ jẹ́ n jálẹ̀. Ẹ ṣeun.
بظلام للعبيد.
Ẹ ṣeun. Ẹni bá yóò bá ànábì òní sunkún.
صلى الله عليه وسلم.
Ọmọ alájà, mo fẹ́ jálẹ̀, ó wá ní ẹlẹ́ẹ̀karùn-ún gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún jàmá. Bàbá imam, ẹ ọjọ́ ti lọ. Ó ní ẹlẹ́ẹ̀karùn-ún, ọmọ alájà wo bí tí bàbá náà ní tí ò fi kúre tí ilẹ̀ fi kọ́ òun ní kíni hal isa atu ìlàlẹ̀ àkàyàrí. Kéèyàn ó máa ṣe aburú sí àwọn òwò sáwọn ẹni ẹ̀ṣà, kí chairman ó máa bọ̀ lọ́dún ẹ̀ ní ìsìnkú ní ẹja lọ ta ọkọ̀ rẹ̀ ní rọ́bà, ẹja fọ́ gíláàsì ọkọ̀ rẹ̀. Bí irú bàbá imam nísìn kó lọ jó táyà àwọn ibi tí wọ́n pààkì ọkọ̀ sí nísìn, gbàgbé ẹ̀, ó ti kọ lẹ́tà sórí ibú àfi kó gbèsè ẹ̀. Gbogbo ẹni tó bá ti ní ìwà márààrún tí mo fẹ́ kà yìí, kó gbàgbé ẹ̀, tó bá sùn ilẹ̀ ó kọ́. Ọlọ́run ò àbíọ́ gbogbo jàmáà tí ń bẹ ń bí àtàwọn tí ò sí ń bí, gbogbo àwọn tí ń bẹ ń bí tẹ́mi wọn ń bẹ ń bí nínú wọn, olólùfẹ́ wa kan ó sẹ́ndì owó kan sí mi láàárọ̀ yìí, Ridwan Abakẹ́, ìyá rẹ̀ Sherifat Abakẹ́. Ọlọ́run àwa kára sí ike àti gẹ̀ màmá ni Ọlọ́run.
آمين.
Torí kò dáa, kò dáa, ẹ nífẹ̀ẹ́ àwọn àfa, ẹ jẹ́ ń sọ lónìí, ẹ nífẹ̀ẹ́ àwọn àfa. Ó ní ah, àfa àwọn èèpọ̀n wa lé, ah, ìwọ ní òní nínú wa, èyí tí mo wọ̀ sọ́rùn yìí àwọn kan ló rà ìwà ní ṣàdúrà fún wọn. Bàbá, Ẹ tẹ́wọ́ jàmá. Ah, wọ́n wá ná mi lówó bóòlù wíjà rẹ̀.
وما ربك بظلام للعبيد.
Àwọn òtún ní òtún ò ní bàjẹ́ láéláé.
وما ربك بظلام للعبيد.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Àlùmọ́ nẹ́bì, ẹ tẹ́wọ́.
صلى الله عليه وسلم.
Pọtílò, ẹ wo ibi tọ́rọ̀ ya yín já sí. Àmọ́ ẹ̀mí yín ó gùn. Ah, Honourable Àlàbí, bóòlù wíjà rẹ̀.
وما ربك بظلام للعبيد.
Honourable Àlàbí, ẹ̀ ní mọ̀bànújẹ́.
ربك بظلام للعبيد.
Ẹ ṣeun. Ah. Àwọn tájọ pàdé nìbàdàn ní October 1 ní wàmẹ́rẹ̀ búgà.
Àwa ti fẹ́ sí látẹ̀ní lọ.
Ẹ ṣeun.
A ti lékún lẹ́nu.
Àmín.
للعبيد.
Ah, alájà tuntun.
وما ربك بظلام للعبيد.
Ẹ̀yin ọmọ òkú àti ohun tí màmá fi lẹ̀, ẹ tẹ́wọ́. Bàbá, ẹ má ti wà torí Ọlọ́run, àgbàlagbà ń tara yín. Ah, ọmọ rẹ̀ búkà.
وما ربك بظلام للعبيد.
Jẹ̀ǹdọ̀.
وما ربك بظلام للعبيد.
Láti ọ̀dọ̀ Àbákẹ́, wàmẹ́rẹ̀ búkà.
وما ربك بظلام للعبيد.
Ó ti yé mi. Ó ti yé mi, èmi fẹ́ ṣàdúrà ni. Wàmẹ́.
ربك
Ẹ ṣeun. Ẹ ní mọ̀ bànújẹ́. Ẹ̀yin ọmọ òkú, ẹ tẹ́wọ́. Wàmẹ́rẹ̀ búkà.
وما ربك
Ẹ dákun, ẹ wo bí ọmọ alájà, ẹ tẹ́wọ́. Ọlọ́run o, ẹ má wulẹ̀ bọ́ta. Wàmẹ́rẹ̀ búkà.
وما ربك بظلام للعبيد.
Ah, apàdé lọ́nà ìṣàkílà náà.
وما
Ìgbà tí n ti ṣẹ̀pẹ̀tẹ̀ rí bọ̀.
بظلام للعبيد.
Alága, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́. Ẹ wò ó, ẹ̀yin tí màmá fi lẹ̀, ẹ wo bí dáadáa. Ah, olóore mi ló dé yìí, wà má rẹ̀ búkà.
وما ربك بظلام للعبيد.
Ó níjà yé wá sẹ́yìn.
وما ربك بظلام للعبيد.
Àdúrà tí mo fẹ́ ṣe òun ni pé àwọn tẹ́ bá dòwò pọ̀ tẹ́ fi lọ báyà yín kíákíá, Ọlọ́run kó yà yín yà wọ́n.
آمين.
Àti wá àfáà náà tó ń bẹ́ ń bí ya tẹ́wọ́. Ah, olóore mi ló dé yìí, wà má rẹ̀ búkà.
وما ربك بظلام للعبيد.
Ẹ kú múra náwó mi, ẹ ní tọrọ jẹ. Àyẹ́lẹ́dùn.
بظلام للعبيد.
Wo bí? Ọmọ alájà, ẹ tẹ́wọ́. Àwọn tí mo fẹ́ fi ṣàdúrà yìí, bẹ́ẹ̀ yẹn bá ti bá wọn dòwò pọ̀ yìí, nǹkan ṣe bá wọn. Àkọ́kọ́, àlìfà àsìkò àṣẹmátúbá. Gbogbo ẹni tí ń bẹ́ ń bí tó bá bá pò kí dòwò pọ̀, àwọn òbí rẹ lọ́rùn, ó lọ bá wọn kíákíá. Torí tí bá máa pààyàn, ìjọ tí ò bá rí èèyàn pa, ìwọ ni ó pa bá wọn. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹni tẹ́ bá dòwò pọ̀ nípò kí tẹ́mi yóò fi bọ́ ní kíákíá, ẹ̀ ní bá dòwò pọ̀.
وما ربك بظلام للعبيد.
Ọ̀gá Bọ́lájí. Pọtílò ẹlẹ́ẹ̀kejì téèyàn máa bá dòwò pọ̀ tí máa kánjú kú ẹni, òun ni alikadabu, òpùrọ́. Yòókọ́ ríbu máa kíni, ohun tó bá jìnnà yóò súnmọ́ yẹn, ohun tó súnmọ́ yóò jìnnà sí yẹn. Òpùrọ́ yẹn yóò sọ fún ẹ pé ilẹ̀ ti mọ́, tó bá jáde òru ló wà, nǹkan ṣe ọ́ o. Gbogbo ẹni tí ń bẹ ń bí, má bòpùrọ́ dòwò pọ̀ o. Ẹ̀yin olóṣèlú abẹ̀yìn, èyí tẹ́ purọ́ fún wa tó o. Mo ti gbowó lọ́wọ́ yín, àmọ́ ẹ jẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀ ìṣẹ́jú kan. Níjọ́ tẹ́ fẹ́ gba ìbò wa, ẹ mọ bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀. Níjọ́ tẹ́ fẹ́ gba ìbò wa, ẹ mọ bá ṣe tẹ̀ka fún yín. Ó ṣe di pé ẹ fẹ́ fún wa lóúnjẹ lónìí, tẹ̀ ń jù sí wa bí ajá. Bóòlù wíjàre.
وما ربك بظلام للعبيد.
Alága, alága, ẹ lọ dá padà. Ẹ yóò bú ànábì.
ربك بظلام للعبيد.
Níjọ́ tẹ́ ń bẹ̀ wá, tẹ́ ń wọlé àlùwàlá, tẹ́ ń wọ ṣọ́ọ̀ṣì, tẹ́ ń wọ gbá, tẹ́ ń wàwo, gbogbo orí fóònù wa lẹ́ ń send message sí. Ẹ ṣe wá fẹ́ fún wa lówó lónìí, tẹ́ ń ju rice sí wa bí ajá? Àìṣe ẹranko, àlọ́ ti yín, àbọ̀ tiwa.
وما ربك بظلام للعبيد.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́. Ọ̀nà ẹ̀bùn Àlàbí, ẹ̀yin náà ẹ tẹ́wọ́, ẹ ní mọ̀ nira.
آمين.
Gbogbo ẹni tí bá ń bẹ́ mi sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
La ilaha illallah.
Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
La ilaha illallah.
Ó máa wí tẹ̀lé mi pé máa jẹ́ ń bá wọn ṣe, má jẹ́ ń bá wọn ṣe o. Máa mú sàrà rẹ̀ bọ̀ wá ní o, sì jẹ́ ó kàn mí lọ́wọ́. Owó tí kò lè rè máa jẹ́ ń. Àmín.
Máa jẹ́ ń bá wọn ṣe.